Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ o, ọ̀rọ̀ ti fẹ́ bẹ́yìn yọ o. Nǹkan míì ti fẹ́ ṣẹlẹ̀ o, nǹkan míì ti fẹ́ ṣẹlẹ̀ o. A gbọ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ o, a gbọ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kí àṣàsí àbí èdì àwọn anti-justice kó mú wa o. Mo tètè ní kí n wá pe ẹ̀yin olólùfẹ́ mi sí àkíyèsí náà ni. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti máa gbọ́ àwọn awuyewuye wuye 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 kan tó ń ṣẹlẹ̀ láàrin àwa tí à ń wá justice fún Mohbad. Ó ṣeé ṣe kẹ́ ẹ máa gbọ́ àwọn awuyewuye kan kó ti máa ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí yẹn kó fún yín ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Ẹ má jẹ́ kó bu omi tútù sí yín ní ọkàn. A lè fẹ́ rú ẹ̀kú ṣẹ́rí níbi tí ọ̀rọ̀ justice for Mohbad tó gbé dé yìí, no going back. Tí n bá sọ pé no going back, ẹ gbà bẹ́ẹ̀, no going back. Gbogbo nǹkan tó bá gbà òun la máa fún, no going back. So gẹ́gẹ́ bí nǹkan tí mo try láti jẹ́ kó yé ẹ̀yin olólùfẹ́ mi pé ẹ má jẹ́ kó bu omi tútù sí yín ní ọkàn lórí àwọn awuyewuye tí ẹ bá ń gbọ́. Ó ṣeé ṣe kẹ́yìn kan kẹ́ ẹ ti máa gbọ́, ó ṣeé ṣe kí ẹ̀yin kan kẹ́ ẹ má ti gbọ́. Mo ti ń gbọ́ àwọn awuyewuye yẹn until tí àwọn olólùfẹ́ mi méjì kan tí wọ́n tún pè mí sí àkíyèsí pé ṣé o gbọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ ni? Mo ní mo kúkú gbọ́, but mo wò ó pé ọ̀rọ̀ yẹn tètè máa die down, òun ni kò fẹ́ jẹ́ kí n sọ nǹkan kan sí i. Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin lórí ọ̀rọ̀ Yomi Fabiyi àti Bukky Jesse tó ti ń di pé wọ́n fẹ́ máa tahùn síra wọn, àti àwọn olólùfẹ́ Justice for Mohbad tó kù náà tó ti ń di wípé ọ̀rọ̀ tí ń fẹ́ máa di kò jọ bí ìjà, kò jọ bí ìkùnsínú lórí pé à ń wá justice fún Mohbad. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, gbogbo ẹ̀yin èèyàn yìí, mi ò yọ ẹnì kankan sílẹ̀ látòrí Bukky Jesse, Mr Yomi Fabiyi àtàwọn tó kù tí mi ò mọrúkọ wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi yèdénú, ẹ jẹ́ ká fi yèdénú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jèbù rẹ̀. Justice for Mohbad òun là ń wá. Ẹ má jẹ́ kán ní ṣótán wa, ẹ má jẹ́ kán sọ pé ah, Ọlọ́run ti mú wọn, wọ́n ti ń bára wọn jà, àwọn kan ti ń kọ́ lórin ẹ fúnra ara wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ẹ mọ̀ pé bí ìjà yìí ṣe ń wáyé láàrin àwa tá à ń wá justice fún Mohbad, inú àwọn anti justice ń dùn ni, inú wọn ń dùn ni, inú wọn ń dùn ni. Tẹ́ ẹ bá dẹ̀ máa wò ó, ó kú lè jẹ́ wípé inú àwọn anti justice náà ni wọ́n ń ṣe iṣẹ́ yìí. Who know? Tó bá jẹ́ pé oògùn dẹ̀ ni wọ́n ń lò, lágbára Ọlọ́run, Ọlọ́run máa bá wa ba oògùn wọn yẹn jẹ́. Tó bá dẹ̀ jẹ́ yí pé ó kàn ṣẹlẹ̀ naturally náà ni, ẹ jọ̀ọ́, Ọlọ́run á bá wa pẹ̀tù sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa fi ọ̀rọ̀ takù síra yín, tẹ́ ẹ fẹ́ máa sọ̀kọ̀rọ̀ síra yín. Ṣe rí lórí ọ̀rọ̀ justice for Mohbad, mo fẹ́ rán yín létí nǹkan lórí ọ̀rọ̀ Mr Yomi Fabiyi. Ẹ rí Mr Yomi Fabiyi, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ justice for Mohbad, tí ẹ bá gbàgbé, àwọn ni wọ́n wọlé late, but wọ́n ṣiṣẹ́ takuntakun tí gbogbo wa mọ̀. Bukky Jesse náà gbìyànjú, ó gbìyànjú. Tó bá sọ pé èèyàn gbìyànjú, ó gbìyànjú gidi. Kí ni nǹkan tó mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Mr Yomi Fabiyi ni pé tẹ́ ẹ bá rántí ní ìgbà kan nígbà tí wọ́n bẹ̀rẹ̀ investigation lórí justice for Mohbad, àwọn ibi táwọn èèyàn expect pé wọ́n lè dé, wọ́n débẹ̀. And then mo dẹ̀ gbọ́ tí wọ́n sọ wípé àwọn kan sọ fún àwọn wípé tó bá jẹ́ wípé owó ló máa jẹ, àwọn ready, àwọn máa contribute owó. Mr Yomi sọ wípé àwọn ò nídìí owó, but wọ́n nígbà tí ọ̀rọ̀ yẹn pọ̀, ok, fine, tẹ́ ẹ bá lè fẹ́ dá owó fún mi, fine, lótìtọ́ owó ni kẹ̀kẹ́ ìyìn rere, but ẹ kówó fún lágbájá, ẹni owó tí n bá ti need máa béèrè lọ́wọ́ ẹ̀. Bóyá wà á rí fáná ní kọ́kọ́ owó yẹn sí ni o, bóyá wọ́n dárúkọ ẹni yẹn ṣá, pé àwọn ò tẹ́wọ́ gbowó lọ́wọ́ anybody, àwọn sì ń ṣiṣẹ́ lọ lọ́wọ́, àwọn ò tí ì bá iṣẹ́ dé ibì kankan. Àwọn kan ti ń pe àwọn pé Yomi Fabiyi, Ẹ kíní kan ṣe kíní kan, ẹ ok, accountability, accountability kó wá. Ó lóun wá sọ fún wọn pé kí la gbé, kí lẹ jù? Òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ investigation, òun ò tiẹ̀ tí ì bá débì kankan, ẹ ti ń béèrè accountability, ẹ ti ń ní kóun wá máa jẹ́ gbogbo bí òun ṣe náwó. Ẹ pé ní tẹ́ ẹ kówó fún, iye tóun bá gbà lọ́wọ́ ẹ̀ á dẹ̀ sọ fún yín. Ṣe ti rí ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ fi owó ràn yàn lọ́wọ́, tẹ́ni ò tí ì bàṣẹ́ débi kankan, tẹ́ ẹ ti ní kó máa wá jẹ́ iṣẹ́, kókó máa wá ṣe calculation owó tó ná? Ṣé ẹ ti rí wípé àwọn yẹn wọn, ṣé kí n sọ pé wọn ò ní kan ṣe ni, àbí kí n sọ wípé wọ́n fẹ́ fúnyàn lóúnjẹ kán tún fi oògùn yàgbẹ́ tì? Ẹ ti rí bí Mr. Yomi ṣe pariwo ń gbà iná ni pé ẹ jọ, tẹ́ bá fẹ́ ṣoore, ẹ ṣoore, ẹ má ṣoore tán kẹ́ ẹ tún lóṣòtì. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ, mo sáré ní kí n sáré wá sọ̀rọ̀ yìí fún yín ni kẹ́ ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀, because tí ọ̀pọ̀lọpọ̀ yín bá ń gbọ́ argument yẹn bí ó ṣe ń lọ, ẹ máa rò pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, gbogbo ẹ máa níyanjú. Ẹ bóyá àwọn kan náà ni wọ́n wà ń díẹ̀ tí wọ́n sáfẹ́ kí gbogbo ẹ̀ dàrú, kí a má lè rí justice for Mohbad. Wọ́n dẹ̀ ń parọ́ ni. Lágbára Ọlọ́run, a máa rí justice for Mohbad. A ti bẹ̀rẹ̀, a dẹ̀ máa bá dópin. Ohun tí ta bá rí justice for Mohbad, òun la máa tó padà. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní àwọn tí wọn ò tí mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá lọ ń gbọ́, tó bá lọ máa wò pé ah, wọ́n ṣe ń bára wọn jà, kí ni nǹkan tó fàjà wọn? Ẹ ti mọ nǹkan bẹ́ẹ̀ yẹn. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ bá mi subscribe. Ah, gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èyí náà ní tán wọ yín, ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ tó sì máa subscribe náà, mo dúpẹ́ lọ́wọ́ títí yín náà, mo dúpẹ́ lọ́wọ́ títí náà. Ṣé ẹ rí justice for Mohbad yìí, àjọ máa bá dé ilẹ̀ lérè ni, àjọ máa gbá ni. Gbogbo ẹ̀yin olólùfẹ́ justice for Mohbad, wọn ò ní fẹ́ nìkan ṣàwátì nínú gbogbo yín lágbára Èdùmàrè. Tọmọtọmọ, tayataya, tọkọtọkọ, tẹbítẹbí, taratara, wọn ò ní fẹ́ nìkan kan ṣàwátì nínú gbogbo yín lágbára Èdùmàrè. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń jà fún justice for Mohbad, ẹ jọ, ẹ jẹ́ ká sinmi ẹ̀dọ̀, ẹ má jẹ́ ká bára wa jà. Tá a bá ń bára wa jà, a ní get nǹkan tá à ń fẹ́ o. Ẹ jọ, nítorí Ọlọ́run, tẹ́ iná ò bá tún gbàgbé, kí n tún mú wá sí ìrántí yín, coroner inquest bọ́n ṣe pend ẹ̀ díẹ̀ ní ìníyẹn. Nígbà tó máa sọ wọ́n nítorí pé wọ́n fẹ́ wá ṣe rally, ó tún yá, wọ́n tún ní àwọn kan dìde, wọ́n ní àwọn fẹ́ fight fún justice. Bàbá Mohbad sọ pé àwọn ò mọ̀ wọ́n rí, wọ́n nítorí wípé wọn ò gba àwọn yẹn láàyè. Ẹ̀yin tẹ́ bá sì rántí ọ̀rọ̀ yẹn, wọ́n nítorí pé wọn ò gbà wọ́n láàyè, torí ẹ̀ wọ́n pend coroner inquest till further notice. Can you imagine? Ṣe rí i pé ọwọ́ agbára ni wọ́n ń lò yẹn? Ṣé àwọn tó ti ń lo ọwọ́ agbára fún wa lóríṣiríṣi ní gbogbo ọ̀nà, tá a dẹ̀ dúró pé àní gbà fún wọn, ẹ jọ, ṣáwa ló tún yẹ ká máa wá bára wa jà? Ṣáwa ló yẹ ká máa wá bára wa jà? Bẹ́ẹ̀ ni wípé a tún fún wọn lágbára sí ni. Tó bá ti rí pé à ń bára wa jà ń sìn, inú wọn máa máa dùn ní. Ẹ jọ, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá mi share fídíò yìí kó lè kan gbogbo wọn lára, gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí bá kàn. Ẹ jọ, ẹ sinmi ẹ̀dọ̀. Justice for Mohbad la sọ pé à ń jà fún. Ẹ má jẹ́ ká tún da justice rú, ẹ má jẹ́ ká bára wa jà. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ̀bẹ̀ lèmi wá bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa náà tẹ́ ẹ̀ dẹ̀ ń dúró fún justice for Mohbad, akókó máa gba justice for Mohbad yìí, a máa gbà lójú ẹ̀mí gbogbo wa. Wọn ò ní fẹ́ ní kankan ṣàwátì lágbára Èdùmàrè. Èmi ọmọ yín náà ni Ẹlẹ́ẹ̀lẹ́ Global. Ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Subscribe ò já yín lówó o, ọ̀fẹ́ ni subscribe, wọn ò já yín lówó. Mo ní kí sáré wá fi tó ẹ̀yin lólùfẹ́ mi létí ni pé ẹ lè máa wo kí awuyewuye olótó ń lọ yìí o. Ẹlẹ́ẹ̀lẹ́ òde sọmọ kan pa ẹ̀, òun náà mo ní kí sáré wá fi tó yín létí. Ẹ má worry, everything máa wà okay and everything dẹ̀ máa wà in good order. Ẹ ṣe gbà yín lólùfẹ́ mi, èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni èyí tẹ fi ń gbọ́ mi ò ní di lágbára Èdùmàrè. Ẹ ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo tún padà bọ̀, ire o,